Hello everyone. I'm here for my daddy. He has cancer and is stage 4. Hospital is saying that they cannot treat him again, like they can't give him chemo again. So please, we are not here to beg for money. And I really, really, really love to appreciate Senator Yayi. He has been the one. He has been the one helping us.
Ẹ̀yin èèyàn wa, lórí fọ́nrán tí ẹ̀ ń wò lọ yìí, ẹ̀yin tèmi, ọmọ Ògògó lẹ̀ ń wò lójú àwòrán yín yìí. Kì í ṣe wípé bóyá a fẹ́ fi fídíò yìí a fẹ́ fi powó àbí nǹkan kan. Ẹ̀yin tèmi, a fi ń solicit ni o. Ẹ̀yin nìkẹ́ni tí ó bá mọ̀ bí wọ́n ṣe ń ti ìtọ́jú ẹni tó ní cancer ní bóyá ní ti ìbílẹ̀ ni o tàbí ní ti òyìnbó, ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti kàn sí wa. Ẹ kàn sí wa o, káwa náà lè kàn sí wọn wípé àti rí èèyàn, torí wípé Ògògó kò gbọdọ̀ kú o. Ẹ̀yin tèmi, ẹ ṣàtìrí bí ọmọ rẹ̀ ṣe ń sunkún tí ó ń sunkún báyìí, àánú rẹ̀ ṣe mí. Ẹ̀yin tèmi, tí ẹ bá mọ ẹnikẹ́ni tí ó lè ṣe ìtọ́jú cancer, bóyá ní ti òyìnbó ni tàbí ti àwa èèyàn dúdú, ẹ̀yin tèmi, ẹ sọ kí a lè gba ẹ̀mí Ògògó là. Ẹ̀yin tèmi, ó ti yá, ẹ gbìyànjú láti wo fọ́nrán yìí parí.
Has been the one footing the bills. It's still even what I'm here for. What I'm here for, Gongo, is that if you can treat my daddy, if you can start chemo for him, whether it's medical or herbs, ìbílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. My daddy doesn't want to die. Please, I don't want my daddy to die. He's in pain. He's not happy. Please, please, please. If you know anybody that can treat him ìbílẹ̀ way or medical way, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí daddy kú. Guys, please, I'm begging you, any help, anything, anybody that you know that can treat cancer, please, please, I'm begging you. That the stomach is swollen. He said, yeah. Please, you can send me a DM or my sister, or even his own DM. My sister will be able to get you to his phone. Please, please, if you can treat my daddy, please send me a DM. I'll be checking my phone. Please, I don't want my daddy to die. I don't want my daddy to die. Please, please. Ah, God, give me this one. Oh, this one so bad. It's not money, oh. But if you know anybody that can treat my daddy, ẹ jọ̀ọ́, please. He's saying that he doesn't want to die. Please, I've never seen my daddy in that kind of pain before. I'm not even around. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, Allah.